Ẹ wá gbọ́ bí arábìnrin tí ẹ̀ ń wò yìí tí í ṣe ọmọ ọdún 36 ṣe fi àdá ṣá ọkọ rẹ̀ pa, tó sì fi hámà fọ́ orí alábàágbé rẹ̀ méjì. Ìwọ tó o bá lálábàágbé tó jẹ́ èèyàn re, onínúure, oníwà tútù, ó máa dúpẹ́. Ẹ gbàgà kẹ́ ẹ tún wá gbọ́. Arábìnrin tí ẹ̀ ń wò yìí ni ó ń gbé ní ìpínlẹ̀ Delta. Òun àti ọkọ rẹ̀ jọ ní gbọ́nmi sí omi ò tó. Lárákùnrin gan ló yẹ kéèyàn tiẹ̀ pé ná, torí eléyìí ò wùwà obìnrin o. Lárábìnrin yìí bá mú àdá, ẹ ó rí àdá náà, àdá náà lẹ̀ ń wò yìí. Ó mú àdá, ó sì fi ṣá ọkọ rẹ̀ lẹ́ẹ̀márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Lẹ́yìn tó ṣe eléyìí tán, ṣèbá àwọn ọmọ náà kúkú wà nínú ilé, àwọn ọmọ ò mọ ohun tó ṣẹlẹ̀ nínú yàrá. Lẹ́yìn tó ṣe eléyìí tán ló bá dìde. Ó pe ìkan lára àwọn ọmọ rẹ̀, ó ní kó bá òun pe alábàágbé òun kan wá, wípé kó sáré yọjú sóun, pé ó ṣe pàtàkì pé kó wá nísinsìnyí. Lọmọ rẹ̀ bá sáré bọ́ta, ó lọ pe alábàágbé rẹ̀ tí ń ṣe neighbor yẹn wá. Bí yẹn ṣe ń wọlé báyìí, arábìnrin yìí sì mú hámà, ó sì fi lu orí arábìnrin náà pa pa, tí ìyẹn fi ṣubú lulẹ̀. Ó kú ni kò kú ni kò mọ̀ o. Ó tún wá jáde lẹ́yìn náà, ó lọ sí iwájú ilé. Arábìnrin míì tún wà ńbẹ̀. Ó sọ fún arábìnrin náà wípé kó dákun, kó tẹ̀lé òun délé o, pé ọkọ òun na ọmọ òun o. Nínà tó sì ná yìí ó pọ̀ o, kó dákun kó tẹ̀lé òun. Ìyẹn bá ní, "Àà, dákun, mò ń bọ̀, jẹ́ n kó bàtà mi." Bí yẹn ṣe ń bẹ̀rẹ̀ báyìí pé kó kó bàtà, àfi pù pù ló jan hámà tẹ́ ń wò yìí mọ́ orí arábìnrin náà àti ọrùn. Arábìnrin náà pariwo kó tó di pé ó dákú lọ gbọnrangandan. Àwọn èèyàn dé o, wọ́n di arábìnrin tẹ́ ń wò yìí. Ẹ wo bó ṣe dáa lóbìnrin. Ẹ̀yìn rẹ̀ ni wọ́n kọ níbi tí wọ́n ti ń bá a sọ̀rọ̀ ní Delta State, ní ọgbà àwọn ọlọ́pàá ńbẹ̀. Ó ṣe ní láàánú, ó yẹ kó fi irú ojú èèyàn báyìí wọ̀n ni. Torí bí mo ṣe ń wò yìí, yóò jẹ́ obìnrin kan tó rẹwà. Èṣù bèlèkélé eléyìí tẹ́ ń wò yìí, ìkà ẹ̀dá ni. Eléyìí tẹ́ ń wò yìí, ẹni bá rí wọn náà ti rí èèyàn. Èèyàn kéèyàn, ìkà, ọ̀dájú, òṣónú, apani. Mi ò mọ orúkọ tí mo tún fẹ́ pè é, òun lobìnrin tẹ́ ń wò yìí. Lọ́rọ̀ kan, wọ́n ní bí wọ́n ṣe sáré dì í mú nù, tí wọ́n sì sáré gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta lọ sí ilé ìwòsàn. Nígbà tí wọ́n máa dé ilé ìwòsàn, ọkọ rẹ̀ gbèkúrú jẹ lọ́wọ́ ẹbọra. Ṣé wá rí àwọn obìnrin méjì, neighbor rẹ̀ méjì tó fi hámà jàn lórí? Wọ́n ní ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Òun ni o. Ọ̀rọ̀ ọjọ́ 3 sẹ́yìn rèé o. Ọ̀rọ̀ ọjọ́ 3 sẹ́yìn rèé o. Tẹ́ ẹ bá wá gbọ́ ohun tí arábìnrin yìí sọ lẹ́nu wípé nígbà tí wọ́n bi í wípé kí ló dé tó fi fọ́ hámà mọ́ orí àwọn méjèèjì, ẹnu ó yà yín o. Ó ní ọ̀tá òun làwọn méjèèjì. Ó ní ọ̀tá òun ni àwọn méjèèjì. Ó mo ṣe sọ wípé ẹni bá lálábàágbé tó jẹ́ èèyàn dáadáa kó máa dúpẹ́. Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ náà lẹ́nu arábìnrin náà, ẹnu á yà yín o.
So this is the machete she used. If you look at it, the blood stains are still there. This is the machete she used on her husband five times. Then, having used this machete on her husband and the neighbor, she took this hammer and went to another lady's house across the street and used this hammer on her. She was actually hitting the hammer on that lady until she screamed. And somebody now saw what she was doing. That was when that person now raised an alarm. They called neighbors around who eventually captured her and rescued that woman and took them to the hospital. As I'm speaking with you, the husband is dead. The other two women, they are in critical conditions at the hospital as we speak. Madam, how old are you?
36 years.
36 years old. Ah, was he your husband?
Yes, sir.
Has he paid your dowry?
No.
Okay, but how many una dey stay together?
Yes, sir.
But you recognize her as your husband now. That's the most important thing. How many children do you have for the man?
Three children.
Three children. How old are they?
The senior one is 12 years.
The senior one, 12 years. The second one, nko?
6 years.
What of the last one?
4 years.
Who dey pay their school fees?
My husband.
Okay, now after killing him now, what is the way forward for the children? So from here now, do you know what you are going in for? Let me enlighten you. It is called murder. If you are found guilty, murder attract a sentence of either life imprisonment or death sentence. That your husband is dead and the other two women are lying critically ill at the hospital. We don't know whether they will survive or not. Please just tell us, how do you feel?
I feel very bad.
You feel very bad. Where are your children now?
I don't know.
Where are your children? Okay, you don't know where they are yet.
All right, so can you in 30 seconds just tell us the reason why you did what you did?
That na anger.
Eh?
It's anger.
But the bone of contention is, madam, who used this machete on your husband?
Sir. It's me.
Is you. How many times you use this machete take cut am?
Five times.
Five times. Your husband don die, abi still dey alive?
He don die.
He don die. The other woman wey come use, wey you still use this machete, or wetin be her own offense? Wetin she do you?
They are my enemy.
They are your enemy. The two of them are your enemy. All right. She said she was angry and the other women were her enemy. Her own husband, she never tell us whether the husband too was her enemy.
Ṣé rí àwọn nǹkan kan wà tó jẹ́ pé téèyàn bá rò ó, èèyàn á ní bóyá kò lè ṣẹlẹ̀. Tó bá sọ fún mi pé obìnrin lè mú àdá, ó ṣá ọkùnrin lẹ́ẹ̀kan péré pàápàá ká tó lẹ́ẹ̀márùn-ún, kó tó wá rí ẹ̀jẹ̀, kí ẹ̀rù má bà á, kó tó wá tẹ̀síwájú lẹ́yìn náà, ó tún ní kọ́mọ òun lọ pé alábàágbé ẹ̀ wá, kó tún ṣá yẹn náà, kó tún kúrò ńbẹ̀, kó tún mú hámà, kó tún lọ bá alábàágbé kejì, kó tún, ah! Obìnrin yóò ń ṣèyàn. Ẹ jọ̀ọ́, ẹ bá mi wá orúkọ kan fún. In fact, on a serious note, eléyìí ò ń ṣe èèyàn mọ́, eléyìí ti di ẹhànnà, eléyìí ò ń ṣe èèyàn eléyìí, no, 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 obìnrin yóò ń ṣe èèyàn, ó ti di ẹhànnà, ẹ̀mí burúkú kan wà nínú eléyìí. Eléyìí ò ń ṣe èèyàn o, eléyìí ò ń ṣe obìnrin o, kódà ó ju ọkùnrin lọ pàápàá. Torí ọkùnrin míì gan tó bá kọ̀ gbá èèyàn kan létí tó ní ẹ bá ṣe, ẹ̀rù máa bà á ni. Ká tó ní obìnrin ó ṣá ọkọ ẹ̀ ẹlẹ́ẹ̀márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Ah, no, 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 obìnrin yóò ń ṣe èèyàn, eléyìí ti di ẹhànnà, eléyìí ti di nǹkan míì, nǹkan míì ń gbé lára obìnrin iṣẹ́. Ah, eléyìí lágbára o. Àwọn ọmọ wa ò ní ṣìyàwó fẹ́ o. Hey, Ọlọ́run ṣàánú àwa gan tá àti fọkọ náà àní tí ọkọ fẹ́ o. Àwa tá a sì ti fọkọ náà, ọkọ wa ò ní dẹhànnà o. Àwa tá a ti fẹ́yàwó náà, ìyàwó wa ní dẹhànnà. Eléyìí ní agbára, ó ga jù. Ẹ dákun, tí ẹ bá rí ẹ̀kọ́ kan àbí míì kọ́ ní abala wa yìí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa subscribe, kẹ́ máa love, kẹ́ máa like, kẹ́ máa share. Eléyìí ga o.